Ní ẹjẹ́ abára wa sọ.
Sai Baba, sai Buhari.
Nípa olórí ìlú wa.
Sai Baba, sai Buhari.
Buhari kì í bá wọn purọ́.
Sai Baba, sai Buhari.
Ohun tí ó ṣe ní ó fẹnu sọ.
Sai Baba, sai Buhari.
Ẹ̀yin ẹ lọ sílẹ̀ Ìbò.
Sai Baba, sai Buhari.
Ẹ rí ohun tó ṣe síbẹ̀ o.
Sai Baba, sai Buhari.
Ẹ tún wo ti Second Niger Bridge.
Sai Baba, sai Buhari.
Tó ti gbọ́ nípa Empower.
Sai Baba, sai Buhari.
Traders money fáwọn ọlọ́jọ́.
Sai Baba, sai Buhari.
Abáfúnlọ́dún 4 sí.
Sai Baba, sai Buhari.
Ohun tí ó tù ló máa ṣẹ́kù.
Sai Baba, sai Buhari.
Òtítọ́ ló máa lékè.
Sai Baba, sai Buhari.
Ọlọ́run àgbògbò Nàìjíríà o.
Sai Baba, sai Buhari.
Bí mo ṣe tẹ̀lé sẹ́yìn bàbá.
Sai Baba, sai Buhari.
Láti lọ sí next level.
Sai Baba, sai Buhari.
Bí mo ṣe tẹ̀lé sẹ́yìn bàbá.
Sai Baba, sai Buhari.
Àní láti lọ sí next level.
Sai Baba, sai Buhari.
Buhari ni mo bá lọ.
Sai Baba, sai Buhari.
Buhari ni mo bá lọ.
Sai Baba, sai Buhari.
Ọkọ Aisha ni mo bá lọ.
Sai Baba, sai Buhari.
Òun àti Yẹmí Ọ̀ṣínbàjò.
Sai Baba, sai Buhari.
Yẹmí ọmọ Ọ̀ṣínbàjò.
Sai Baba, sai Buhari.
Àwọn olótìtọ́ méjì pọ̀.
Sai Baba, sai Buhari.
Wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà o.
Sai Baba, sai Buhari.
Ó ti yá ní next level.
Sai Baba, sai Buhari.
Ká máa lọ sí next level.
Sai Baba, sai Buhari.
Ọlọ́run wá gbogbo Nàìjíríà o.
Sai Baba, sai Buhari.
Buhari ni mo bá lọ.
Sai Baba, sai Buhari.
Tẹ̀lé mi ká bá Buhari lọ.
Sai Baba, sai Buhari.
Tẹ̀lé mi ká bá Buhari lọ.
Sai Baba, sai Buhari.
Ọlọ́run kó gbàdúrà wa o.
Sai Baba, sai Buhari.
A ò wá ní ṣe lásán.
Sai Baba, sai Buhari.
Bá a ti fẹ́ kórí ló máa rí.
Sai Baba, sai Buhari.
Ọlọ́run ní dójú àdúrà tiwa.
Sai Baba, sai Buhari.
Buhari òtítọ́ ló máa lékè o.
Sai Baba, sai Buhari.
Ọdún 4 lẹ́lẹ́kejì.
Sai Baba, sai Buhari.
Ìyẹn gangan ní next level.